Àdúrà ọjọ́ kẹjọ náà ni wọ́n ṣe ní ìbu ọlá fún olórí ẹbí Amósùn ti ìlú Òwu, Alhaji Mufasiu Oyewale Amosun, tí ó ṣe àfihàn bí àwọn èèyàn ṣe nífẹ̀ẹ́ rẹ̀ sí àti ipa ribiribi tí ó ti kó láwùjọ pẹ̀lú àwọn tí ó mọ̀ àti àwọn tí kò mọ̀. Ètò ọ̀hún ní àwọn jàǹkànjàǹkàn nínú ẹ̀sìn Islam tí wọ́n ti péjọ pẹ̀lú àwọn àlejò pàtàkì tí wọ́n ṣe àdúrà fìdáù náà ní ìbu ọlá fún olóògbé ọ̀hún, tí wọ́n ṣe àpèjúwe rẹ̀ gẹ́gẹ́ bí ẹni àrà àti ẹni tí ó jẹ́ àwòkọ́ṣe rere láwùjọ. Bí wọ́n ṣe ké Quran tí wọ́n sì ṣe àdúrà wípé kí Ọlọ́run tẹ̀ sí afẹ́fẹ́ rere. Nínú wáàsí kékeré tí ó ṣe ń bẹ̀, ìmáàmù ti mọ́ṣáláṣí White House tó wà ní GRA Ìbàrà, Ajíbádé Razak, ni ó rọ àwọn ọmọ náà wípé kí wọ́n tẹ̀síwájú nínú ìgbé ayé rere àti ogún rere tí olóògbé náà fi sílẹ̀ gẹ́gẹ́ bí bàbá.
Ẹ dira yín mú, ẹ ṣera yín lọ́kàn. Ẹ gbà wípé kò sí nǹkan kan bó ti wulẹ̀ ọ̀pọ̀ tó ná ìjọ kan ọjọ́ kan tẹ́yìn náà lọ bí bàbá yìí lọ.
Allahu Akbar.
Ìjọ kan ọjọ́ kan tẹ́yìn náà lọ bí bàbá yìí lọ. Gbogbo ohun tí bàbá yìí dá alẹ́, ìjọ kan ọjọ́ kan yìí náà ẹ̀ dá alẹ́. Ẹ wá bẹ̀rù Ọlọ́run, ẹ dilé ìmú, ẹ ṣera yín lọ́kàn. Ọlọ́run bá dúró tì yín.
Gómìnà ìpínlẹ̀ Ògùn tẹ́lẹ̀, ìyẹn Ìbíkúnlé Amósùn, ni ó sọ tí ó sì fọn rere olóògbé náà tí ó jẹ́ ẹ̀gbọ́n rẹ̀ àgbà. Àwọn ọmọ olóògbé ni wọ́n ṣe àpèjúwe ìpapòdà bàbá wọn gẹ́gẹ́ bí àdánù ńlá, ṣùgbọ́n wọ́n ṣe ìlérí wípé àwọn yóò máa tẹ̀síwájú nínú ogún rere àti ìwà rere rẹ̀.
Bàbá mi jẹ́ èèyàn tó jẹ́ èèyàn dáadáa, èèyàn tá a máa miss, èèyàn tó dẹ̀ yẹ pé ó máa ń fà wá lọ́wọ́ sókè gbé ká lè reach top yẹn. Ó dẹ̀ máa ń bá wa sọ̀rọ̀ dáadáa, ó dẹ̀ jẹ́ ọlọ́gbọ́n, olóye èèyàn. So a máa miss yẹn gan lára wọn. A dẹ̀ gbàdúrà pé k'Ọlọ́run ṣe ikú nísinmi fún wọn.
Tó bá ń bínú, ẹsẹ̀kẹsẹ̀ lẹ́ máa mọ̀. Kò dẹ̀ sẹ́ni tí even gan ó kí ẹ̀ fara ta gan ju àwọn ọmọ tó bí lọ́mọ lọ. So mi lè sọ púpọ̀ because ó pọ̀ rẹpẹtẹ táwọn èèyàn mọ̀. Ṣó ti yé yín? Kọ́lọ́n bá wa fọ̀run kẹ́.
Lẹ́yìn náà ni wọ́n ṣe ètò ìgbàlejò níbi tí ògbóǹtarìgì onífújì ní Sefiu Alao Adékúnlé ti dáwọn èèyàn lárayá pẹ̀lú orin. Lẹ́kàn Àgbọ̀ndẹ̀ ló ti ń jábọ̀ ìròyìn.